Gbẹ̀du àgẹ̀rẹ̀ bàbá àwọn ìlú ògbìgbì àdó olúfẹ̀ ilé àkókò ni wọ́n ti ń pín dó. Mo gbé e dé oyin mọ́mọ́ èdè náà ni nítorí Ọlájídé ọmọ ọkọ ni mo ṣe ń fọn rere. Ìtura Èkó 2023 ló dé nítorí Lagos for Lagos lẹ fi rí mi tí mo fi ń kéwì tó ṣára ọ̀tọ̀. Ẹ̀yin ènìyàn wa, Abdulazeez Ọlájídé Adédìran Malèmí ń ké sí. Òun ló ṣe tán láti jáde fún ipò gómìnà lẹ́kọ̀ọ́ wa. Ẹ̀rí nǹkan kékeré kọ́ ni kẹ́ abuké nínú gbogbo pọmọpọmọ abuké tayọ wọn. Èèyàn wa ní Mushin ló jáde fún gómìnà yìí, mo gbẹ̀rí jẹ́. Jàǹdọ́ tí mo kúkú ń fọn rere rẹ̀ yìí kájú rẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ó kájú ẹ̀ o, ẹ̀yin ènìyàn wa, nítorí bí a bá yọwọ́ akátá eke, tí a yọwọ́ ọ̀dọ̀fin ìjákùmọ̀, tí a wá yọwọ́ balógun ọ̀pẹ́ rẹ̀, ẹyẹ tí ó jẹ ṣẹ́kù nínú igbó òsì mọ́. Ẹni tó mọ ti fún tẹ̀dọ̀ ìlú Èkó, tó mọ ń tán afẹ́ nílẹ̀ wa lẹ́jẹ́ agbádé fún bó bá dérí ọba ṣe tó da tó da fún wa. Fún Lagos governor 2023 yìí, ẹ má jẹ́ àmì kan rárá rárá. Abdulazeez Ọlájídé Adédìran ló yẹ lóyè náà. Ẹ wo ọmọ bíbí inú Èkó rèé o. Èkó la fẹ́ darí Èkó fún tọ̀tẹ̀ yìí la fi sọ ní Lagos for Lagos ẹ̀ ráyé bí. Team Jandor làwa kékulé ó gbọ́ kó sọ fún toko. Abdulazeez Ọlájídé gangan la wo ọmọ rẹ̀ mú. Fúnkẹ́ Ìjàyè àti Ọ̀rúnṣolú Mọ̀díù ti fògùn Jandor gbárí wípé ọmọ ọkọ ni, bó bá dérí gómìnà kò ní disappoint. Àlímọ̀ṣọ́ o, Ajẹ́rọ̀mí Ìfẹ́lódùn, kò ṣọ̀fẹ̀, Mushin, Òṣòdì Sọlọ̀, Ọ̀jọ́, Ìkòròdú, Sùúrùlérè, Agége, Ìfàkọ̀ Ìjàyè, Ṣómólú, Amúwọ́ Ọ̀dọ̀fin, Lagos Mainland, Lagos Island, Ìkẹjà, Etí Ọ̀sà, Badagry, Àpápá, Ẹ̀pẹ̀, Ìbẹ̀jú Lẹ́kì. Ẹ má fi ọ̀rọ̀ mi ṣe akínigbọ́n ní àwọn ojú ń kọ́ ni, bẹ́ẹ̀ náà ni ẹ má fi ọ̀rọ̀ mi ṣe agbára máfèsì àwọn màá yà lábọ̀ rárá rárá. Ọlájídé Adédìran, Ìtura Èkó 2023 lẹ́jẹ́ àdìbò fún gómìnà Lagos State òjèrè. Adéyínká Olúwatóyìn Emir mójújá tó rán mi pé kí n polongo Ọlájídé fún tilé toko. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, ẹgbà mi gbọ́. Ìdòwú iye lorúkọ tí mo kúkú ń jẹ́, inú Team Jandor ni mo wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹgbà bẹ́ẹ̀.